Aláròye máa wí o.
Màá tún ìjọba orílẹ̀-èdè yìí ṣe láàrin ọdún 4 péré, Peter Obi. Òǹdíje dupò ààrẹ lásìkò ìbò gbogboògbò ọdún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi ti lóun lè ṣàtúnṣe sí ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí láàrin ọdún 4 péré tóun bá gba ìjọba, ìyẹn báwọn aráàlú bá dìbò fún òun lọ́dún 2027. Obi ní ọdún 4 lórí àlééfà ìjọba orílẹ̀-èdè yìí tó fóun láti sọ ohun gbogbo di ọ̀tun táwọn ọmọ Nàìjíríà yóò sì máa gbádùn bíi èèrà inú ṣúgà, nítorí tí òun mọ ọ̀nà tí òun máa gbé ìṣàkóso ìjọba tóun gbà. Bákan náà ló sọ wípé òun máa díje dupò ààrẹ lọ́dún 2027 nítorí tí òun nígbàgbọ́ wípé òun máa wọlé. Ọjọ́rùú Wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù kẹwàá ọdún yìí ni Obi sọ̀rọ̀ ọ̀hún di mímọ̀ fáwọn oníròyìn pé ètò gidi ń lọ lọ́wọ́ láti lè jẹ́ kí òun díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ọdún 2027. Gómìnà ìpínlẹ̀ Anambra tẹ́lẹ̀ yìí sọ wípé mo mọ̀ wípé mo kúnjú òṣùwọ̀n tó láti díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lọ́dún 2027. Ohun kan ṣoṣo tí mò ń béèrè lọ́wọ́ àwọn ará ìlú, pàápàá jùlọ àwọn olólùfẹ́ mi, ni wípé kí wọ́n gbé e yẹ̀wò dáadáa, kí wọ́n sì dìbò wọn fún ẹni tó kúnjú òṣùwọ̀n dáadáa láàrin àwọn olóṣèlú tí wọ́n máa díje dupò ààrẹ lásìkò ìbò ọdún 2027. Ní tèmi o, mo gbàgbọ́ wípé mo kúnjú òṣùwọ̀n tó, kò sì lè gbà mí ju ọdún 4 péré lọ tí màá fi gbé ìṣàkóso ìjọba orílẹ̀-èdè yìí dé èbúté ayọ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé, Obi náà díje dupò ààrẹ lásìkò ìbò ọdún 2023 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú Labour Party. Òun ló ṣe ipò kẹta gẹ́gẹ́ bí èsì ìbò tí àjọ elétò ìdìbò ilé wa gbé síta. Bákan náà làwọn kan ti ń sọ wípé Obi ti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ alásopọ̀, ìyẹn ADC, láti lè gbàjọba lọ́wọ́ ààrẹ Tinubu lọ́dún 2027. Àmọ́ ṣá o, Obi kò tí ì fi ẹnu ara rẹ̀ sọ wípé òun ti lọ́ọ́ darapọ̀ mọ́ ẹgbẹ́ tuntun náà rárá. Ohun tó ń sọ ni wípé òun máa díje dupò ààrẹ orílẹ̀-èdè yìí lásìkò ìdìbò ọdún 2027, kò sì tí ì sí ẹni tó mọ ẹgbẹ́ òṣèlú tí yóò ti ṣe eléyìí.